Tada, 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 tada. Hi guys, good morning, good afternoon, good evening. Welcome to SMC with Arewa. My name is Arewa. I welcome you to my channel. If you are new, kindly click on that subscribe button and don't forget to on your notification bell so you can get notified whenever I drop a new video, so you can come and check it out. Also, this is a Yoruba and English channel, so méjèèjì ni mò ń sọ papọ̀ ní ibí báyìí. Thank you guys once again for joining me. Thank you for your love. Thank you for coming back to this channel. Happy, happy new month to you all. Don't forget, for any of your adverts, your support or donation or any discussion whatsoever, my contact is going to be down below in the description box. And I'm also going to leave it lying around in the comment section area. Thank you guys. Let's get into it on a quick level. Ẹni lórí ìròyìn àti ìkéde èyí tí ẹ béèrè fún. Terrorists are in Osun Ogun forest. Ààrẹ Gani Adams said so. The Ààrẹ Ọ̀nà Kakanfò of Nigeria land, Iba Gani Adams, has raised the alarm on the worrisome spate of insecurity in the country. In a statement he signed personally and made available to the media by his special assistant on media, Mr. Kehinde Aderemi, Adams claimed that the forest in the southwest has been infiltrated by terrorists. He said, now that Abuja has seemingly lost the battle to terrorists, the southwest region has been the next target of these destroyers of hope. But we will not allow them to destroy our land. Pẹ̀lẹ́nu lásán. Therefore, we urge the six governors in the southwest states to hold an emergency security meeting with stakeholders across the region so as to address the impending impositions. We are aware of their plans to strike in Lagos, Ibadan, Oyo State, and Abeokuta in Ogun State. However, I implore all governors in Southwest to recruit local security service structure in various local governments. This is coming from Iba Gani Adams to the six governors of in Southwest. He is alerting them. Let's move on. But wait, if a whole Ààrẹ Ọ̀nà Kakanfò, honestly, Kábíyèsí Adéyẹmí, Aláàfin, he do us bad to give this Ààrẹ Ọ̀nà Kakanfò, this Gani Adams Ààrẹ Ọ̀nà Kakanfò is too soft. He's just too soft. It's just a formal title for him because he's not even living up to what Ààrẹ Ọ̀nà Kakanfò is on a serious level. Ààrẹ Gani Adams is not looking, he's not like he's not even meeting up to what Ààrẹ Ọ̀nà Kakanfò is supposed to be. He's not living up to the title. Wọ́n ṣi title gbé fún wọn ni. Oh, he's not living up to it. If a whole Ààrẹ Ọ̀nà Kakanfò is coming out to be making announcement of this nation, ẹ jọ̀ọ́, kí wá ní káwa tá wá kùn táwa jẹ́ nǹkan kan wá ṣe báyìí? Because a whole Ààrẹ Ọ̀nà Kakanfò, àbí èwo ni kíyàn foyè jẹ́ yẹ, kíyàn joyè àwòdì, kíyàn má lè gbàṣà. You are coming out to be announcing about this. What is your job? And you know you are supposed to come out to announce that you have attacked them back and pushed them away. You are supposed to be announcing pé they are terrorists o, wọ́n wọlé síbi kan o, àti gbá wọn mú o, àti kíni, àti dá sẹ̀ríà, àti lé wọn padà back to sender ibi tó ti ń kórí burúkú ara wọn bọ̀, àti lé wọn padà sí igbó. Nǹkan tó yẹ ká máa gbọ́, those are the announcements that were supposed to be hearing from Ààrẹ Ọ̀nà Kakanfò. Not that he should be coming up to be saying, yeah, we hear, we a gba information kan pé àwọn terrorists kan o, wọ́n wà ní igbó Ọ̀yọ́ o, wọ́n wà ní igbó Ọ̀ṣun o, wọ́n ń bọ̀ l'Ékòó o, wọ́n fẹ́ ya kinní kan o. Kí ni oyè tẹ́ ẹ jẹ, Ààrẹ Gani? Àbí ẹ̀rọ ṣé ẹ mọ oyè? I'm not sure Ààrẹ is even too taught to understand the office is being given. I'm not sure he is. I'm not sure. And then he's supposed to be tutored in history to understand what Ààrẹ Ọ̀nà Kakanfò is all about. He's not even living up to what the title is. Coming up to be announced, okay, what should we do now? If a whole Ààrẹ Ọ̀nà Kakanfò is coming up to be, kí wá ní káwá tá à jẹ́ nǹkan kan wá ṣe báyìí? What should we do, Ààrẹ?
What exactly you are putting fear in our mind? You are supposed to be fighting for. That is what we appointed you to be. If you know you cannot perform your duty, abeg leave the title for people that are tí wọ́n kójú ẹ̀, tí wọ́n kójú òṣùwọ̀n, that are gallant enough to understand what their responsibility is all about. You are supposed to be attacked. What is the use of your OPC? What is the use? This Gani, this man talking o, is made to be the head of Amotekun o in Ibadan o, because the governor of Oyo State gave that thing to him, even though he resides in Lagos. You are coming out to be saying that where you are residing in Lagos, you say Lagos, they are coming to attack Lagos, and you reside in Lagos. Yo, ilé ẹ̀gan ló yẹ kán kọ́kọ́ bá wa yà. Ẹ̀yin terrorist yẹn, ilé ẹ̀ Gani Adams ẹ kọ́kọ́ bá wa branch níbẹ̀ náà. Because I don't know why he's coming out to be talking, and this same man is telling us he has in his possession, in his control, over 10,000, 10,000s of ọmọ ogun. Where are your 10,000s of ọmọ ogun? Where are your 10,000s of ọmọ? Because all the terrorists that are coming, they are not even up to 1,000. So a whole 10,000 of your ọmọ ogun cannot go and attack those people and dá wọn padà sí igbó bí tó ti ń bọ̀. Igbó rere. What exactly are you coming up to be announcing? Eh? What exactly to be coming up to be announcing? It is people that are not holding a title that are supposed to be announcing, to be telling us of what they hear. Mo gbọ́ mo branch. Your 10,000 ọmọ ogun, people should ask Gani Adams, where are they? Why is he not commanding them to get into action, to fall into action lọ́wọ́ kan? Eh? Why are you not telling them to fall into action lọ́wọ́ kan? With all the Okada, with all the bus, with all the cars that when they say the governor of Oyo State is really trying to empower the Amotekun, which Gani Adams is made the head of, why is he coming up to be announcing this? Why is he not placing those people? He said they should go and hire local security. Are you not part? Is OPC not among local security? Is the Amotekun not among local security? Is he not supposed to be directing them where they're supposed to be to go and chase off these people? Shebi they are in the bushes there. Why is Amotekun not going into the bush to pursue them away? What is the job of OPC? Anyway, jẹ́ mú tẹ́ má jẹ́ ẹ má bínú, àmì ẹ̀bọ lèmi ń ṣe, ẹ má bínú. Congratulations to Ibrahim Chatta and his new bride, ìyẹn Liz Da Silva, ìyàwó àṣẹ̀ṣẹ̀gbé tó lọ tọrọ pure water lọ́wọ́ bàṣẹlẹ̀ o. Congratulations to Ibrahim Chatta and Liz Da Silva. He proposed and she accepts. They are getting married very soon. Congratulations once again to our Yoruba actor Ibrahim Chatta and Yoruba actress Liz Da Silva. Congratulations once again.
Ẹ ǹlẹ́ o, ẹ kú àsìkò yìí níbikíbi tí ẹ ti ń gbọ́ mi. Orúkọ mi ni Ọmọọba Oyíndàmọ́lá, aláṣẹ àti olùdarí Timas Place, ní ibi tí a ti ń ta àwọn nǹkan bíi gold, 18 karat gold, 22 karat gold àti 24 karat gold. Oríṣiríṣi gold tẹ́ bá ti fẹ́, òun ló wà ní Timas Place. Ṣẹ́yìn fẹ́ customize orúkọ ni? Ẹ kàn sí wa, a máa ṣe fún yín. Ṣẹ́yìn rí gold kan tẹ́ rò pé ó ti tóbi jù, tẹ́ wá rò pé gram tẹ́yìn fẹ́ kò tó yẹn, ẹ send gold yẹn sáwa, àwa máa gbé gram tẹ́ bá fẹ́, a máa gbé jáde fún yín. A ní àwọn nǹkan oríṣiríṣi bíi sẹ̀nìgà, a ní àwọn nǹkan oríṣiríṣi bíi àwọn àbáyà. Àbáyà wà, àbáyà náà tún wà, jàlámíà wà, jàlámíà náà tún wà. So ó pọ̀ oríṣiríṣi. Nǹkan tẹ́yìn rò pé àwọn kan ní tó pọ̀ rẹpẹtẹ, tẹ́ máa rò pé jàlámíà nìyẹn. Tẹ́ bá dọ́dọ̀ Timas Place, a máa sọ fún yín pé jàlámíà, a máa fún yín ní jàlámíà, a máa fún yín ní àbáyà. Wọ́n ṣàbáyà tó yẹ pé Muslim nìkan lè wọ̀ lọ sí church, ẹ lè wọ̀ lọ sí party. Ní àwọn àbáyà àti ọ̀dọ̀ tiwa ní Timas Place, à ń pè wọ́n ní luxury àbáyà. A ní àwọn stone scarf, àwọn number one kama stone scarf, a ní wọn lóríṣiríṣi. A ní sẹ̀nìgà, sẹ̀nìgà tó ń pe sẹ̀nìgà ránṣẹ́. Iléyá tí ń bọ̀, ìyàwó lé, ẹ pera yín jọ kàn sí Timas Place. Ẹ jẹ́ ká fún yín ní àwọn aṣọ tó jẹ́ wípé àwọn ọkọ yín gan á tún yín gbé ní alẹ́ ọjọ́ iléyá ní Timas Place. Ẹ kàn sí wa. A ní àwọn nǹkan oríṣiríṣi, shoe and bag wà, bàtà lásán wà, Báàgì lásán wà ní nǹkan oríṣiríṣi, sunglasses wà. Ẹ check wa out at Timas Place lórí Instagram. Ẹ pè wá lórí WhatsApp, kẹ́ send message sí wa lórí +1 347 279 2078. Ẹ pé English wears náà lẹ fẹ́, ẹ kàn sí wa, a máa gbé jáde fún yín. Ṣé US wears ni? Ṣé UK wears ni? Ṣé Turkey wears ni? Bí nǹkan tó wà lọ́rùn mi, a máa gbé jáde fún yín ní Timas Place, ibi tó yẹ wípé owó tẹ́ fi ra nǹkan á wú yín lórí, ẹ tún jẹ́ gbádùn ju owó tẹ́ fi ra nǹkan lọ. Ẹ check wa out lórí Instagram page wa at Timas Place. Ẹ check wa out lórí TikTok page wa, Tima01, kẹ́ wá wo àwọn nǹkan oríṣiríṣi tá a ní. You are free to call me anytime, any day. If you have any questions on gold or you want to ask something you don't know or you don't understand about gold, bóyá ẹ fẹ́ mọ difference tó wà láàrin 18 karat sí 22 sí 24 sí 14 sí 10 sí 8, call me anytime, any day. Mo wà nílé, màá dá yín lóhùn. Ẹ ṣé gan-an.
I'm sorry o, ẹ má bínú o. Let's move on. For the issue of Olowo of Owo and a certain blogger that was arrested, detained, taken to court concerning a controversial video he made about the Owo massacre people. Meanwhile, the issue of the donation of Tinubu to the Owo victims, I think he donated 50 million naira to the victims of Owo massacre and another 25 million naira to the Catholic Church where the incident was taking place. Now, the bone of contention that has been going about is the donation of Tinubu that's caused a lot of rancors between the Yoruba Nation agitators and the general public in Owo. They are all asking that, where is the money? Where is the money? The general public are asking, how was the money donated? How was it dispersed? Like, how was it spread and shared? Because a lot of victims are saying that all they give them in the police, in the hospital, the FFT, I think that should be the general hospital over there, that they just paid, that they should give treatment to the victims. So they will, and feeding as well. So those victims will go there in the morning, probably go there, they will eat in the morning, then the doctor will see them. But when they want to buy drugs, the drugs, the victims, some victims, the one that we saw, said they are the one that go to buy the drugs themselves with their personal money. That the only thing the FCC do is just give them food and a doctor will see them. But when it comes to proper administration of drugs, because they need drugs, that they go to, the doctor will write the drugs for them, expecting them to go and buy it or pay to the cashier for them to take the drugs. So ó ní ìyẹn túmọ̀ sí pé owó ẹ̀jẹ̀ ń sọ Yorùbá, ẹ má bínú, òyìnbó mi pọ̀, mi kò gbóyìnbó náà, mi ò lọ sùkúrù ẹ̀kú mọ́ tẹ́lẹ̀, mo máa ń tàbọn ni. Ó dàbẹ́ ni wípé wọ́n san owó, ẹ mọ yẹn ṣe, ẹ mọ pé kí èèyàn san owó síbì kan pé ok, máa fún àwọn èèyàn, máa dá àwọn èèyàn lóhùn, kò sanwó síbẹ̀. So tí àwọn ènìyàn bá ti lọ sí ibẹ̀, ah, ibi ló ń dùn mí o, tọ̀hún ló ń dùn mí o, wọ́n á bẹ̀ wò ó, wọ́n á diagnose ẹ. Bó bá fẹ́ jẹun ni, wọ́n á fún ẹ ní oúnjẹ. Bò tó bá jẹ́ pé kó o wá lọ ra àwọn oògùn tó ní kìmí nú, wọ́n á kọ́ fún ẹ. Doctor máa, like, a doctor will see you for free. But when it comes to drugs, they will write the drugs for you and tell you to go get it. Wọn ò ní fún ẹ ní oògùn. Ó ń pé àwọn kan tá a gbogbo, mi ò sọ pé gbogbo wọn ò, ṣùgbọ́n èyí tá a rí gbọ́, àwọn yẹn sọ wípé wọn ò fún àwọn ní oògùn, oúnjẹ dókítà ń rí àwọn, ṣùgbọ́n àwọn làwọn fi owó ara àwọn ra oògùn o. Now this begs the question, where is the donation? Because Tinubu donated 50 million to the victims. Now the victims are coming as that they didn't see any money. That is, any money from the donation of this audio, Tinubu's donation. Oh, not that they didn't see money. They saw the money that they saw is the one that the king of Owo distributed, which the money the king distributed is not the donation of Tinubu, because people are mixing it up. Ẹ jẹ́ ká máa gbọ́ ara wa yé before we jump outside and be saying things that it is not correct. Because a lot of Yoruba Nation agitators, I'm sorry to say, made a mistake with some information concerning this issue. The money that the Owo, the king of Owo, donated or gave to victims It's not the Tinubu donation. It's another donation entirely that was made through the palace. Òun ni àwọn kan dá owó, association kan dá owó, wọ́n gbé e fún kábíyèsí pé èyí tá a fẹ́ fi ran àwọn tí ṣẹlẹ̀ ṣẹlẹ̀ sí rèé. Àwọn owó yẹn àti owó kábíyèsí fúnra rẹ̀ náà donate owó. Òun ni owó tí kábíyèsí tó a. Àwọn Igbo group náà ti donate owó. Kábíyèsí, they gave it to kábíyèsí. Kábíyèsí invited the management of the Catholic Church. All the videos, evidences of him handing over those donations to the management of Catholic Church is out. It was documented. There are videos ìgbà tí wọ́n lọ, nígbà tí kábíyèsí fẹ́ kó owó yẹn fún wọn, wọ́n ṣe fídíò, gbogbo àgbálá ayé lẹ́rí. But àwọn kan kan tó jáde pẹ̀lú news, wọn ò lọ ṣe àwọn investigation yẹn. So nígbà tó wá sọ pé àwọn victims kan sọ pé kábíyèsí fún wọn 20,000 sí envelope o, àwọn agitators kan wá rò wípé bóyá ládùúrú 50, 75 million tó ní Tinubu donate, pé ṣó wá yẹ kí owó tí kábíyèsí máa fún wọn, pé bí kábíyèsí yẹn ti jẹ owó. Olowo did not collect the money. The 50, abi the 75 million of Tinubu donation, it has nothing to do with kábíyèsí. And then some people did not know that the governor of Ondo, the government of Ondo created an account for the Owo victims. The government created an account for the Owo victim people. It is that account that the account is being handled and run by the government, not the Olowo of Owo. So it is that account that Tinubu put the money. Olowo of Owo is not the owner of the account. He's not the one in charge of the. Baba Kabiyesi did not even know what the account number is. So it is the government. The donation of Tinubu is with the government, in which the government has even said they've given the 25 million naira to the management of the Catholic Church. Now, however the government shared the 15 million naira, nobody knows. Now, it should be the government that we should be glamoring that where is the 50 million naira? Not Olowo. Olowo of Owo has nothing to do with Tinubu donation. It is not Olowo of Owo's account that the donation was sent to. No. He is not being given the cash of the 75 million naira. Mba. So, ṣe owó tí kábíyèsí Ọlọ́wọ̀ of Ọ̀wọ̀ donate tó fún àwọn victim yẹn, owó ètò wá láti àpò kábíyèsí fúnra wọn àti èèkan táwọn Ọ̀wọ̀ descendant kan tí wọ́n donate, I think it's like 2 or 2.5 or 500,000 naira. Èyí tí wọ́n ní kí wọ́n á fáwọn victim, kábíyèsí fi sínú envelope, wọn há wọn. Èyí tó ní kán fáwọn church, àwọn church yẹn jọ́ tán fẹ́ wá gba gbogbo owó yẹn, wọ́n ṣe fídíò, wọ́n ya picture. Àwọn church náà acknowledge pé iye báyìí ni wọ́n fún wọn o. Kábíyèsí dá orúkọ àwọn tó dá owó, àwọn tó dá owó náà wà ńbẹ̀, gbogbo wọn fojú rí, wọ́n dẹ̀ hand over owó lé Catholic Church management lọ́wọ́. Then after doing that, the kábíyèsí himself donated money. I think he donated 500,000 or a million plus, huh? That is the money. The one he donated from his own pocket is the one he put in envelope to give some victims. So it is not from Tinubu's donation, because Tinubu's donation is not to the king. The king has, he knows nothing about Tinubu's donation. Tinubu's donation is to the government. Àwọn government ní Tinubu fún donation yẹn, òun ló kó fún. So government náà wá mọ bí wọ́n ṣe kó fún, bóyá wọ́n kó gbogbo ẹ̀ fún Catholic Church management ní o, bóyá wọn àwọn ọlọ́mọ kan tán fi o. So tá a bá máa béèrè pé ibo lówó yẹn wà, government la máa pariwo pé níbo lowó tí Tinubu donate fún yín, ibo lẹ gbé sí government, kò kí ń ṣe ọba Ọlọ́wọ̀ of Ọ̀wọ̀. That is the misconception, misinformation with that issue. It is a misinformation and misunderstanding. Àìká máa gbọ́ra wa yé, àìmá máa ṣe ìwádìí, òun ló kọ̀ sí issue tó wà ní ilẹ̀. Òun ló, because àwọn blogger náà tó ń ṣe mistake náà, kò sẹ́ni tí ò lè ṣe mistake. They saw the video of the guy. I played the video here. You can go and watch it from my two video down.
Nǹkan táwọn tó wà nínú fídíò tó ń sọ pé à kábíyèsí ń rán àwọn ìjòyè wá o, 20,000 péré ni àwọn rí o, táwọn bá lọ sí kinní kan hospital yẹn, wọ́n máa fáwọn olóúnjẹ, àwọn oògùn, àwọn owó àwọn làwọn fi ń lọ rà á. So àwọn agitators kan kọ, they just went along, creating content from it, saying that ah, Olowo gave ₦20,000 out of the kinní kan million that Tinubu donated. It is a misinformation. It is a misconception. The 20,000 from the Kabiyesi is not Tinubu's. Tinubu's money did not come to the palace. It did not pass through the palace. It is not his account. It's not the Kabiyesi's account that the money was put. It is not that Tinubu came and gave the cash to him. No. There's an account that the government opened for the Owo people. It is that account that Tinubu put the money. It is between Tinubu and the government. It is not from the palace. Kábíyèsí knows nothing. Kò rí owó sójú gan débi pé ó fẹ́ máa mú díẹ̀ nínú ẹ̀ máa fún àwọn èèyàn. Owó Tinubu tí tó donate, kò sí nǹkan kan tó kan kábíyèsí yẹn pẹ̀lú ẹ̀, torí òun kọ́ ló fún. Account ẹ̀ kan ló san sí. Wọn kò wá palace ẹ̀ wá gbé fún. Government ní Tinubu kó owó yẹn fún. Bóyá government wá ti wá kó o fún Catholic Church o, bóyá government ò tí kó fún Catholic Church o, bóyá government náà lọ sọ́jà fúnra náà lọ ra àwọn oògùn, àbọ̀ lọ gba àwọn dókítà o, àbọ̀ lọ ṣe ra bed hospital o, àwọn ló dẹ̀ wá mọ̀. The Olowo of Owo is unaware of that. So that is the mistake and the misconception that led to the arrest of that guy, because people misunderstood his video. People created a false misinformation from his video, which is not the fault of the guy anyway, because kò mọ àwọn blogger yẹn rí, ọmọ ọlọ́mọ ṣe tiẹ̀ ni. And then àwọn blogger náà tó ń ṣe mistake, kò sẹ́ni tí ò lè ṣe mistake, but then tá a bá ṣe, ẹ jẹ́ ká máa tètè máa rectify ẹ̀, ká tètè sọ síta so that ọ̀rọ̀ yẹn ò ní di iṣu atayanyan. And then for the arrest of the guy, it's not the Kabiyesi, it's even the Catholic management, because they are the one that saw it and saw what the bloggers were saying about it, trying to label the king what the king wasn't. So they are the one that took that action. It's not, they've took the action before the Kabiyesi even hear about it. And the management of the church have as well put out a statement in rectifying that. So they should stop calling the Kabiyesi what the Kabiyesi is not. When I did my own video, I tried to like I gave the Kabiyesi benefit that this man is not a king that is a controversy. Ká ní pé ọba tó jẹ́ pé he's always in the news about stuff like that. Mi ò bá fẹ́ rò pé ó possible. But ẹni yẹn kò ń ṣe ẹni tó jẹ́ pé a máa ń gbọ́n kankan pa ẹ̀. So ìgbà tí mo gbọ́, mo sọ pé mo gbọ́ ni mi ò gbà, ẹ jẹ́ n lọ ṣe ìwádìí ti tèmi. Bàtà dẹ̀ ṣe ìwádìí, tá a bá wọn sọ̀rọ̀ ní palace tí wọ́n ṣe gbogbo ẹ̀, wọ́n ṣàlàyé fún wa. Àwọn management Catholic náà ṣàlàyé náà. So it is nǹkan tó ń pe kábíyèsí Ọlọ́wọ̀ of Ọ̀wọ̀ is not what he is. The donation, the bone of contention donation gangan, which is the 75 million naira of Tinubu, is not with the Kabiyesi. It is with the government. He gave it to the government, not the Kabiyesi. It is not Kabiyesi's account that the money was put. It is not that Tinubu brought the money cash to give him in his palace. He has nothing, no knows nothing about that donation. It is the government. The donation is between the government and the management of the church. Olowo of Owo knows nothing about the money or how the money was sent, àbí how the money was spent. Kò mọ̀ kankan nípa owó náà. Tẹ́ ẹ bá ń wá ibi tó wó wà, ẹ lọ bá wọn ní àwọn gọ́ọ̀mẹ̀ntì ibẹ̀, ẹ lọ sí Catholic Church yẹn, àwọn manager, ẹ lọ béèrè lọ́wọ́ wọn. Kò gba palace kọjá, kò tiẹ̀ dé palace débi pé ó fẹ́ rí sójú, kò mọ̀ kankan nípa ẹ̀. Àwọn owó tí kábíyèsí tó fún àwọn èèyàn, èyí tó wá látàpò òun fúnra ẹ̀ àti èyí tí àwọn ọmọ wọn kan, Ọ̀wọ̀ descendant kan donate, tí representative wọn dẹ̀ wà ní ibẹ̀ nígbà tó ń wá kó owó fún, tí ẹ̀rí tí ó dẹ̀ wà bọ́n ṣe ń kó owó fún, bóun náà ṣe ń hand over lé àwọn tán nìkan fún, ẹ̀rí gbogbo ẹ̀ wà. Gbo Ibile Solutions is here to stay. They are your herbal remedies for infections, diseases, gonorrhea, syphilis, Vaginal discharge, moving pile in the body, ṣé noisy stomach ni, STD, yeast infection, or fertility treatment. Is your fallopian tube blocked, or you have fibroid, or you have ovarian cross cancer? Ṣé arthritis ni? Is it low sperm count? Àbí wọ́n ta yín lọ́fà ni? Agbo Ìbílẹ̀ Solutions, they are the confirmed one o. Just order. They are the herbal remedy for any of all these things. Any of all these things. Àbí is àgbo jẹ̀dí, akọ jẹ̀dí gidi, àwọn tó máa jẹ́ kí ẹpọ̀n yín kó máa jẹ́ kó máa dìde, àwọn bàǹtẹ́ nǹkan burúkú burúkú, ọ̀dọ̀ Àgbo Ìbílẹ̀ Solutions lẹ ti lè rí o. Àbí wo ò tí ì rí nǹkan ọmọ oṣù ẹ for years ni? Ṣé 1 year ni? Is it 2 years? Your menstrual period is not coming again and you have not yet entered menopause and you are trying to conceive. Fertility treatment, confirmed, confirmed one ni. Àbí it is fibroid? Is it infection? Emo, we women, infection normally deal with us. Some people are having difficulties conceiving and it is because of infection. And you've tried all possible blessings. Yes, you are not seeing any reason to eat. Come to Agbo Ibile Solutions. When it comes to, they are the number one solution to fertility treatment. They are the number one. Oh, people are getting pregnant lọ́pọ̀lọpọ̀ ní o. They are confirmed, confirmed. Or is it come and get your confirmed kanyamata? Are you the type that when your man is sleeping with you, you don't normally feel it? Come to Agbo Ibile Solutions. They will get you confirmed herb that will make you be feeling it. Or you have low libido. Ọkùnrin mi a máa bóbìnrin sùn, ara obìnrin yẹn kò ní move, kò ní feel ẹ̀, kò tiẹ̀ ní mọ bó ṣe ń dùn kòńkò, kò ní dùn mọ́ débi kó fẹ́ feel ẹ̀. Ẹ wá pe Àgbo Ìbílẹ̀ Solutions o. Ẹ wá pe Àgbo Ìbílẹ̀ Solutions, +2347063559591. Again, +2347063559591. Àgbo Ìbílẹ̀ Solutions, àwọn ló lè ṣe. They deliver worldwide. Had this kind of ringtone. If you need to book for a consultation.